Ọmọ Yorùbá yára lé o, ẹ̀ yára lé. Ilé lábọ̀ sinmi owó ẹ̀ dábọ̀ ẹ̀ yára lé. Fọ́nílé máa ti máa parí fún àlejò wèlé tó lọ yẹ yára lé.
Ayére ti dé, ọmọ ayẹkoyẹko.
Àwa ò ilé lábọ̀ sinmi owó ẹ̀ dábọ̀ ẹ̀ yára wálé.
Ọ̀gẹ̀dẹ̀ ti dé, ọmọ ayẹdòyẹdò.
Wálé o. Ilé lábọ̀ sinmi owó ẹ̀ dábọ̀ ẹ̀ yára wálé.
Òréré ilé ti dé, ọmọ ayẹ̀lúyẹ̀lú.
Dídùn tí ó wà lé lọ́rùn rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀ dábọ̀ ẹ̀ yára wálé.
Àkànbí, mo dé gbá alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí ni mo bá wọn tí wọ́n hùn.
Yára wálé. Ọlọ́mọdé.
Wọ́n ní wọ́n hun apẹ̀rẹ̀, mo lémi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀.
Ọmọ tuntun tí ó wà lé.
Mo délé jágilégbò ṣoògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé, wọ́n ní wọ́n jáwé, mo lémi ò mewé, èdè ni mo lè jápọ̀.
Lọ. Àmàlà Fúlàní.
Mo délé olófì, mo rí wọn níbi tí wọ́n ti ń tàwú tí wọ́n ràn wú.
Sí.
Wọ́n ní wá kí n jájọ hun sọ, mo lémi ò lè hun sọ, èdè ni mo lè hun pọ̀.
Gbé bàbá gbé bàbá gbé bàbá.
Nítorí tí mo bá jà yìí sòyí, tí mo mú yìí ràn yìí, tí mo mú kan lù kan tó bá dodidi.
Gbé àwọn gbé ọkọ̀ gbọ̀ngàn níbo la.
Bólúgbọ́n bá débi ọ̀rọ̀ mi, yóò rè yìí tí ó bù mú.
Ẹni àlọ́ fẹ́ ní lójú.
Bárẹ̀sà àjèjé bá débẹ̀, yóò rè yìí tí ó bù wẹ̀.
Èrè ni àní ọ̀kí.
Bọ́wárọ̀gùn àgàgán bá débẹ̀, wọ́n rè yìí tí wọ́n bù bọ́jú.
Ẹni àwọn gbọ́dọ̀.
Wọ́n ní pédépédé ní pédé tẹ́lédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní pèdè káàrà ọ̀tọ̀ tí ó kọ́ ara ayé lẹ́kọ̀ọ́ òun àti làákàyè.
Ẹ dákọ̀ ìyá mi létí o, ọmọ yín mẹ́pẹ́.
Ọmọ Yorùbá,
Gbogbo ẹ̀yin bàbá.
ọ̀rọ̀ wa jọ bí èpè,
Ọmọ yín fẹ́ pé ìlà kẹsàn ọ̀rọ̀ ọ̀gá.
ó sì jọ bí àásán.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ dákọ̀ ìdarí wálé o.
A kì í kúnra wa lọ́wọ́, ìjà tí ò tó nǹkan lámọ̀ bára wa jà.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákọ̀ ìjájọ sàsọyẹ ìjájọ wíjọ.
Lọ́jọ́ wo ni kábíyèsí Ọ̀wọ́ Adé débẹ̀?
Èmi ẹ dákun ẹja darí wálé o.
Tẹ́tí láǹfààní tẹ́tí ń fanfà ń fà èyí òdù yìí tọ̀wọ́ òdù. Bẹ́ẹ̀ ṣe ṣe láyé Awólọ́wọ̀.
Ojúgbà ẹni òwe ńlá ní pa fún ni.
Ẹ ṣe bẹ́ẹ̀ láyé Awólọ́wọ̀ àtAkíntọ́lá.
Tọ́lú lọ jẹ́ rántí lọ.
Àwọn Haúsá sọ àwọn méjèèjì láàrin kàràkàrà, bẹ́ẹ̀ ṣe mọ̀ pé wọ́n rán Awólọ́wọ̀ lẹ́wọ̀n. Awólọ́wọ̀ ò rí gbogbo ohun tó fẹ́ ṣe ṣe, bẹ́ẹ̀ l'Akíntọ́lá náà ò ríṣẹ́ òun jẹ́. Ọmọ náà ni wọ́n rán síná.
Ìjọba gbé o. Báwọn ìyàwó
Fúnra wa náà la máa ń jára wọ ara wa.
Àwọn báwọ̀ sùn nínú òkò tí mo là wáyé lọ́gán.
Bàbá rọmọ Yorùbá kan tó fẹ́ ga, àwa náà là á sọ dẹdun arinlẹ̀.
Bí wọ́n ti fẹ́ lọ́jà oko. Bí wọ́n bá fi ìlú pẹ́kẹ́pẹ́kẹ́.
Wọ́n bi Babangida pé kí ló dé tí ò gbéjọba Fábíọ́lá.
Wọ́n fẹ́ wọn lára lọ.
Ó láwọn Yorùbá náà ni wọ́n ké gbàjarè wá kóun ò gbọ́dọ̀ gbé lẹ̀.
Ilé bàbá ọmọ kì í fọmọ lẹ́rọ ẹ̀yà wà lé ilé làwọn.
Lọ́jọ́ wo la tó fẹ́ pagbára pọ̀, là ó pàmò pọ̀, là á pèrò pọ̀ láti fìmọ̀ wa ṣọ̀kan?
Lè sọ àsopìyẹ mọ́ àwọn ìyá lé wọn ò lè fẹ́ lọ́jà dúró lọ́jà ogun.
Àìrìnpọ̀ ejò wá ń jẹjò níyà.
Ọ̀nà olójú ibi tí wọ́n ti lè ṣe àgùnbánirọ̀.
Bàbá dénú oko, Haúsá àbí Fúlàní wọ́n gbé àwọn èèyàn wa.
Kí wọ́n lọ fẹ́ ṣe sọ̀rọ̀ lẹ̀ yóò.
Nílẹ̀ bàbá wa, bá a bá rẹran, dandan ní ká sanwó làádà.
Rú tóru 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 tóru.
Sáwọn èèyàn wa ti ń tàn kan lápò kí ọya ń gbowó làádà lọ́wọ́ wọn.
Wọ́n jẹ́ àwọn nǹkan ní múlẹ̀.
Ọmọ Yorùbá, bá a bá rẹni tó ti ga nínú wa, fúnra wa láfẹnujá wọ́n wípé kò jámọ́ kankan.
A ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀ wí ká o.
À ń fọwọ́ òsì júwèlé bàbá wa, a sì rò pé à ń ṣọ à ń yọ̀. Ẹ̀sọ́ ẹgbẹ́ Yorùbá tó jẹ́ ẹgbẹ́ tí wọ́n gbà ìfàsókè fún Yorùbá.
Ilé bàbá ọmọ kéré bọ̀ ọmọ ilẹ̀.
Afẹ́nifẹ́re.
Ẹ̀jẹ̀ adarí wálé.
Ọ̀nà wo ni wọ́n fi láǹfààní ni wọ́n fi pagbára pọ̀ fàpamọ̀ pọ̀ láti ṣiṣẹ́ fún Yorùbá?
Kò tẹ́ wa lọ́rùn rárá. Ikú ti
Àgbẹ̀kọ̀yà, àwọn pín yẹ́lẹyẹ̀lẹ.
wọ́n bá pa wá tán. Akéde.
Ẹgbẹ́ OPC, ọ̀gá lọ́tún, ọ̀gá lósì.
Ewúrẹ́ ló mọ̀ ṣe àgùntàn, àgùntàn ló ní àwọn ìlú.
Kò wá sí nǹkan kan tẹ́nu Yorùbá kò lé lórí rí.
Ló mọ̀ ṣe àgùntàn, àgùntàn ló ní àwọn ìlú.
Èmi ò jọ ìwọ òjù mi, òun náà lẹ́tú bá dọ́dọ̀ àwọn ọba tó jẹ lánàá.
Ìyá rẹ̀ lé. Ẹ̀dá kan ìyá rẹ̀ lé o.
Kí ni ohun tó ń ṣe wá tà fi jólẹ̀ gan?
Tibẹ̀ lókè òkun òkè gàrí.
Bí Yorùbá ti kàwé tó, àwa la ṣẹrú kiri jù.
Wọ́n jí wọn ń Ìyá rẹ̀ lé.
Bá a bá dé gbogbo lẹ̀ ní káàárọ̀, tá a dé gbogbo òlú, ẹ ó bá Yorùbá ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Libya, Yorùbá ń ṣẹrú ń bẹ̀.
Ìyá rẹ̀ lé.
Bẹ́ẹ̀ dé Cairo, Yorùbá ń ṣẹrú ń bẹ̀.
Wọ́n má bàa dìtàn.
Kí wá ló dé? Orírun wa là ń wò yìí.
Ẹ jẹ́ kó ní kálukú dọ́mẹ̀ fún lọ́múlọ́gọ̀dẹ̀ ìyá rẹ̀ lé.
Orí ogun agboolé ò lé wa mọ́, ogun àjẹ́ ò lé wa mọ́, àwa là ń léra wa.
Ẹ̀tàn lásán ni bí Haúsá ti pè.
Ṣáyé là ń ṣe yìí.
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Ikú bàbá yéye lọ́ba mọ́bà jẹ́ ìwà ìjágbá ìjẹ́ aré lé. Orí kábíyèsí jẹ níjẹta, kò tí ì pọ́sẹ̀ 2. Ẹ ti ń wá òun fà òun fà sáàrin àwọn méjèèjì.
Kábíyèsí.
Àwa sọ̀rọ̀ lánàá.
Ìyá rẹ̀ lé o.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń pè mí, ni wọ́n ń kí mi, ni wọ́n ń lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Sódìgbà bá rojọ́ fún yín kẹ́ ẹ tó mọ ohun tó tà tí ọ̀tọ̀.
Ajá yóò sọ pé dàgbà ìjáre lé àkìrè sílẹ̀ ìkìrè ẹ̀dàkọ̀ ìjáre lé o. Ọba Rashida kan ní olú.
Gbogbo ohun tó yẹ kó jẹ̀tọ́ wa, àlàalẹ̀ làwọn bàbá wọn mọ̀ jà sí. Ẹ̀yin ọba, ẹ ṣàpérò, níbo nìran Yorùbá lọ?
Ọ̀fẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí ẹ̀dàkọ̀ ìjáre.
Bẹ́ẹ̀ bá gbọ́lú èyí àtèyí tó yẹ kí wọ́n da ọmọ pọ̀ mọ́mọ́ tọ́, wọ́n mọ̀ jà sálàalẹ̀.
Alíbàtà ìjáre.
Irú ẹ̀ ní ṣẹlẹ̀ ní fọ́n òròlú àti ìlú ògùn àtẹ̀rìn. Mélòó ni gbogbo òlú yìí tí wọ́n ń para wọn?
Ajọ́ kúkú ní sọ kábíyèsí ọba wa.
A mọ bára wa jà lórí ohun tí ò nítumọ̀.
Ilé làbọ̀ síbi oko. Ọba wa níjọ́sìn.
Lágbájá tó fẹ́ gbé iléeṣẹ́ sójà wá bẹ̀, ó mọ̀ tí kù.
Ọba ọ̀dàkọ̀ ìjáre lé.
Ṣó wá wà ń bẹ̀ mọ́? Fúnra wa láwọn tẹ̀tọ́ ara wa nù.
Ìjáre lé.
Níbi ìbínú òdì, níbi ìwọ òjù mí, ìwọ òjù ọ́.
Gbogbo ọba
Oníkálukú ní kílèmù agbára.
Pátápátá ìjáre lé ilé làbọ̀.
Ṣe bóun náà rèé?
Mo wá bá kí gbogbo ẹ̀yà ní sẹ́kọ̀tì.
Orí ọmọ Yorùbá
Ẹ̀dàkọ̀ ìjáwé.
ṣàṣera wa lọ́kan ṣoṣo. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù lórí. Ìkan pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìran ẹ̀rùn wọ́n pawọ́pọ̀ wọ́n màgìyàn. Àwọn oyin wọ́n pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Kí ló dé tẹ̀yìn lọ́balọ́ba wa ẹ̀ pàgbára pọ̀, ẹ̀ pàmọ̀ pọ̀, ẹ̀ pèrò pọ̀ láti gbórírùn yìí lárugẹ? Bàbá yan ọba síbẹ̀, ilẹ̀ ni wọ́n máa tà.
Wọ́n kí àgbà.
Selfish interest lọ́pọ̀lọpọ̀ fi dórí oyè.
Mo sáré kí ló kí ló àkàdá.
Kí ni ọ̀nà táwọn ọbọ̀ fi wúlò fúnra Yorùbá? Ọ̀rọ̀ mi, wọ́n fi mú ọba Yorùbá méjì tí wọ́n lágbára. Ọ̀rọ̀ mi ọmọ lọ sórí bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Màrúfù tó kárí ayé ẹ̀rù.
Ọ̀rọ̀ wọn sì máa lọ sórí bàbá wa Ọ̀nìrìṣà.
Kú sẹ́ bàbá mi tẹ̀ kú sẹ́.
Orí bó tilẹ̀ wù kéèyàn kéré tó, bó bá ti jọba, orí adé orí ni tọba, èjìgbàrà lẹ̀kẹ̀ níta wọ́n ti jòyè.
Ọmọ kẹ́ni ọ̀la o, ẹ̀yọ́ ọmọ yìí.
Orí ipò tẹ́ ẹ wà, orí ipò tó yẹ kẹ́ ẹ kọ́mọ Yorùbá, ẹ má wo ohun tí wọ́n ń sọ.
Pátá mo gbọ́dọ̀.
Ẹ pera yín.
Mo kó mi ní.
Ẹ pera yín, ẹ jọ ṣàpérò. Ọ̀nà wo nìran Yorùbá fi tẹ̀síwájú?
Kí n ṣe.
Ọ̀nà wo nìran Yorùbá fi lómìnira? Bọ́ pẹ́ bóyá bàbá Tinubu ó parí oyè. Má gbàgbé pé ràn mí ní ọgbà. Ó rí àtòkè jíjìn lolójú jíjìn tí mọ́ tún sún.
Gbogbo
Ó rí, once you fail to plan, once you fail to plan, you plan to fail. Béèyàn bá láǹfààní kó pinlẹ̀ gbogbo tí ọba pinlẹ̀, ó rí yóò lọ́dún 4 ni, yóò lọ́dún 8 ni, yóò padà pé. Wọ́n pẹ́ títí ọmọ alágbó ra kàràjẹ̀kọ̀.
Àyùbá àyùbá.
Ó rí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ọmọ Yorùbá, kí ló dé tà ṣera wa lọ́kan? Ká gbàgbé dúkùúkù. Ọ̀nà wo la fi tẹ̀síwájú? Kí gbogbo ọba aládé kí wọ́n pera wọn jọ.
Àsìkò yìí ní ìsìn àwọn èèyàn ti ń dáko, bó o la ṣe fẹ́ secure ilẹ̀ wa? Kí ló dé tẹ̀ ṣàpérò kẹ́ ẹ fòfin dé ká máa dẹran kiri ní South West, kí gbogbo ẹ̀yin ọba kẹ́ ẹ submit ẹ̀ fáwọn governors wípé lórí ilẹ̀ wa o, ní community wa, ìyà kan báyìí ló ń jẹ wá. Ìyí tá a fi máa jà sí wípé mo ju lágbájá, mo jù yìí, báwọn ọba yìí bá kóra wọn jọ, nítorí jurisdiction kankan ni wọ́n fi yín jọba lé lórí, wọ́n ń retí report yín lọ́dọ̀ governors. Bí gbogbo yín bá wà pagbára pọ̀, tẹ́ ẹ pàmọ̀ pọ̀, tẹ́ ẹ pèrò pọ̀ láti sọ pé nǹkan báyìí la fẹ́, dídẹran kiri, jíjẹ oko, ká láǹfààní ká fi sókun ìgbàgbé orí gbogbo oúnjẹ tá a fẹ́ jẹ, oúnjẹ ó sùn wá bọ̀. Bẹ́ẹ̀ fẹ́ sebẹ̀ ní ìsìn, ọkùnrin gan ti ń lọ kíṣìn pé ọjọ́ wo lọbẹ̀ yóò tán. Ibi abára wa dé ni. Ìran Yorùbá ń ṣiṣẹ́ bí erin, wọ́n jẹ̀jẹ̀ ìrírí. Bẹ́ẹ̀ lómi ọba sọ yóò lọ́mọ Yorùbá yòlẹ̀ lọ́nà wo? O lọ sọ́nà Òkè Ògùn kó wo báwọn èèyàn ti ń dáko, àmọ́ kí ní bà wọ́n lẹ́rù láti wọnú oko? Ẹ̀yin ọba wa, Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọ̀nìrìṣà, ẹ kó gbogbo ọba sòdí wípé lórí ilẹ̀ wa, àfàwùsá Fúlàní mọ́. Èyí tó bá fẹ́ láǹfààní, tó bá fẹ́ sin ẹran, kó ra ọgbà, kó láǹfààní kó máa ṣàkókò fún wọn. Ẹni tí ń sin ẹdìyẹ, tí ń ṣe pọ́tìrì, ó kó wọn jọ síbì kan ní fún wọn lóúnjẹ. Bẹ́ẹ̀ lẹni tí láǹfààní tó ń sin ẹran, ó kó wọn síbì kan tí ń fún wọn lóúnjẹ. Má fi oko wo tiẹ̀, má fi dí tèmi lọ́wọ́. Ẹ jẹ́ á bọ́ nínú ìlà yìí lo. Ẹ jẹ́ á bọ́ nínú wípé adáko tán, a ò róko jẹ. Ọ̀pọ̀lọpọ̀ yáwó fi dáko ni, ṣé wọ́n rèrè oko jẹ? Àsìkò òjò láwọ̀ yìí, mélòó mélòó èèyàn ló fẹ́ dáko tẹ́rù ń bà. Bá a ṣe fòfin de káwọn èèyàn mọ̀mọ́ gbébọn kiri níta gbangba, bẹ́ẹ̀ náà ni ẹ fòfin dè é. Kí ló dé tá ò péra wa jọ, ká pàmò pọ̀, ká pèrò pọ̀? Orí kò sí béèyàn ó ṣe kóra wọn jọ tẹ́ ò ní rí ẹni tí làákàyè ò pénú ẹ̀. Bó tilẹ̀ wù kó bá pọ̀ tó, ẹ̀yin náà ti mọ̀ yìí tí ò ní làákàyè nínú yín, ẹ filẹ̀ sáyé rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá jọ̀jọ̀gbọ́n, ẹ jọ láǹfààní kẹ́ pera yín jọ. Ẹ̀yin ọba ládéládé, lóyè lóyè, ẹ rí Àkúrẹ́ olóyè mẹ́kùn, Oǹdó, ẹ rí báwọn Fúlàní ṣe ń ṣe wọ́n bẹ̀. Ṣó dìgbà tí gbogbo wa pátá kí wálẹ̀ wá jọba lé wa lórí sí? Protect the life and properties of your towns. Ẹ láǹfààní, ẹ dáàbò bò ẹ̀mí àti dúkìá aráàlú. Bó o lè tí wọ́n fẹ́ dáàbò bò ó bí ó ṣe wípé ẹ pàpérò, ọ̀nà wo la fi fẹ́ dáàbò bò ó? Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ parun, ebi ò gbọ́dọ̀ pa wá. Lẹ́yìn ká pagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀, ká fìmọ̀ wa ṣọ̀kan. Ẹ jẹ́ àgbàgbé dúkùúkù, èmi ò jọ ìwọ ojú mi, arẹ́mọ́jà kan ò sí láyé, ajàmọ́ parí ni ò dá. Bá a bá sì gbàgbé ọ̀rọ̀ àná, ẹnìkan a ò ní rẹ̀ nìkan àbá ṣeré. Eléyìí ju eléyìí, eléyìí ju eléyìí, ó rí ìbànújẹ́ lọ́jọ́ orí ipò làgbà, ẹ ti wà nípò àgbà. Kí ni iṣẹ́ tẹ́ ẹ fẹ́ mú ṣe? Ibi bàbá wa Adéyẹmí bá dé, Aláàfin Ọ̀yọ́, ẹ gbé láti bẹ̀. Bàbá wa Ọ̀jájá, ibi táwọn náà bá ṣẹ́ dé, ẹbí wọn kẹjọ láǹfààní kẹ pagbára pọ̀, kẹ pàmò pọ̀. Nítorí tá a bá ń ka àwọn ọba ńláńlá ńlẹ̀ Yorùbá, àákọ̀ nírìṣà, àákà Aláàfin Ọ̀yọ́, Àáka Aláké Ẹ̀gbá, àáka Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Àáka àwọn ọba ṣàǹkóṣàǹkó. Kí wá ni tá a wá jọba lé lórí? Kí ni iṣẹ́ wa níbi iṣẹ́ ọba yìí? Ṣẹlẹ̀ ni wọ́n ní ká máa fi tà ní, àbí ká máa fi fọlá, àbí ká máa fi bọ́ sórí social media, ká máa fi rìnrìn táǹkù táǹkù, àbí ká máa fi sọ̀rọ̀ tí ọ̀bá làákàyè mú, àbí ká máa fi jà sọ́rọ̀ ẹ̀sìn, àbí ipò ọba wọ́n ní kẹ́ ẹ máa fi jà sálà alẹ̀? Ìtàn ó sọ ohun tó ní kálukú bá gbélé ayé ṣe. Ohun tá a bá ṣe nílé ayé ò ní gbé. Ìwà kan ló wù, ó dání kò dání, àwọn ẹ̀dẹ́ èèyàn ò ní gbàgbé. Ọba tí ó ṣẹ̀san òun lè lẹ́dùnmọ́rè ń wo gbogbo wa, kò ní kú. Ohun tó ọba ṣe láyé ó ròyìn lọ́jọ́ tó ọba tẹ́rí gbaṣọ tán, nítorí àwáyé kú kò sí, iyẹ̀pẹ̀ lèmi àtiwọ̀. Bó bá dọjọ́ ọjọ́ kan, ó dàbẹ̀ gbé, a ó padà gúnlẹ̀ sí kòtò. Kí wá ni ohun tá a wá jọba lé lórí? Orí ikú ń pa àwọn ọmọ ọlọ́mọ jẹ. Ẹ jọba wípé kẹ́ ẹ ṣe fáàrí àbí kẹ́ ẹ mọ jà sọ́rọ̀ ẹ̀sìn. Ẹ jọba lórí kẹ́ ẹ mọ jà sẹ́mi òjò ọ́. Ẹ jọba lórí àwọn ìran yín ni. Ọba tí ò bá mọ tó jọba lé lórí ní ọmọ sọ wóróworó lórí ẹ̀rọ agbágbé. Ohun tẹ́ ẹ jọba lórí ní àṣà àti ìṣe, kẹ́ ẹ sì mójútó aráàlú tẹ́ ẹ jọba lé lórí. Onílùú kan ò ní fẹ́ jí ó tù. Gbogbo ọba tí ń jà sálà alẹ̀ tí wọ́n ń pọn wọn mọ́ yín lọ́wọ́ ṣí ọ yín. Àwọn tí wọ́n tulẹ̀ lánàá dà? Wọ́n ti kú, wọ́n ti lọ. Ajogún fátólóhùn ò ní kú mọ́, èèyàn tó ní fọ́ òun dà? Àwọn agilítí tó fi ṣe gbẹ́kúdè, agilítí kú kó tó lọ. Kò sẹ́ni tó ju sáyé, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìtàn. Gbogbo ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, níjòyè níjòyè, ọ̀tọ̀kùnú lùlù. Ṣe bí olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re ni wọ́n gbé ní oṣù tó kọjá yìí. Ẹ wo àti bí ọdún 3.5 tá a ti ń ké wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ o, ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni. Sódìgbà tí wọ́n bá wá ń ṣàwálẹ́yọ kọ̀ọ̀kan. Orí ọ̀rọ̀ yìí jọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá àtẹ̀yìn lọ́balọ́ba. Ìjà kọ́ ló kàn láàrin ara wa síra wa. Ẹ lọ mọ̀ wípé àwọn Haúsá wọ́n ti ní wa sínú, àwọn Fúlàní ti ní wa sínú, ló fi jẹ́ kí gbogbo wọn mọ kólétì pátì. Bó pẹ́ bóyá Tinubu òkú òǹbẹ̀. Kí ni ohun tẹ́ ẹ ṣe kalẹ̀? Ẹ jẹ́ á rántí ọdún 8 Buhari. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn ò fọhùn bí ọmọ èèyàn. Èèyàn tó kú lábẹ́ Buhari ó ju èèyàn tó kú láyé ogun abẹ́lé ojúkú lọ. Ẹ wá mọ̀ wípé bó pẹ́ títí ọmọ alágbọ̀n ò padà ràkàrà jẹ̀kọ, bó pẹ́ títí ọjọ́ tí Tinubu ń lò yọ padà kọ́lá. Kí wá lomi tá a pọ́n lẹ́dọ̀gbẹ́? Kí ni ń tá a jà fún tá a rí mú wálé? Ṣé ohun tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ là ń wò? Ẹ sì ń bọ ọjọ́ ọ̀la ohun táwọn ọmọ wa fẹ́ jẹ́jẹ́. Gbogbo agboolé nìsín ló léèyàn kan àbí méjì tó wà lókè òkun. Oníkálukú ń talé ta ọ̀nà ta ọkọ̀ wípé orílẹ̀-èdè yìí ṣó lè dáa mọ́. Ìlú tá a pè ní Giant of Africa. Owó kòkó ni wọ́n fi kọ́ Cocoa House.
Láyé àwọn Ọbásanjọ́, wọ́n ṣe Operation Feed the Nation. Okòòwò làwọn chairman local government gan ní fúnra wọn. Gbogbo local government a ní tractor bíi mẹ́ta mẹ́ta ń bẹ̀ táwọn èèyàn fi dáko. Kí wàá ní ohun táwọn ọba wa ń jà lé lórí? Gbogbo ọba ló yẹ kó láǹfààní kí wọ́n pe gbogbo àwọn chairman local government kọ̀ọ̀kan jọ pé a nídìí ẹ̀rọ katakata, tractor mẹ́ta mẹ́ta fáwọn aráàlú, àwọn tó fẹ́ dáko. Àwa kéékèèké yìí agbọ́njúbá tí wọ́n máa lọ gba tractor local government. Agbọ́njúbá gbogbo àwọn local government yìí gan ṣó ń function mọ́? Kí wá la wá jọba lé lórí? Àjọba lórí òde, àjọba lórí fàárí, à ń jọba lórí mo mọ̀ rìnrìn, à ń jọba lórí mo marámú. Ṣé ohun tá a jọba lé lórí nìyẹn ni, àbí a jọba lórí ìran wa? Kí ni ìwúlò ọba? Kí lójúṣe ọba? Ojúṣe wa yín náà ni wípé wọ́n rí pẹ̀yìn lẹ́wà lẹ́kángun sáràlú, grassroots. Báwọn kánsílò bá wúlò, ẹ̀yin yẹ kẹ́ ẹ wúlò. Ẹ mẹ̀dùn ọkàn wa, ẹ súnmọ́ wa. Àmọ́ kàkà tẹ́ fi wúlò, ilẹ̀ lọ̀pọ̀lọpọ̀ yín ń jà sí. Mélòó mélòó ọba ló ti talẹ̀ agboolé alágboolé tán? Mélòó mélòó ọba ló ti yẹ̀yẹ́ ara rẹ̀ tí wọ́n ń gbé lọ kóòtù lórí ọ̀rọ̀ ilẹ̀? Alálẹ̀ ni wọ́n bà dúkìá jẹ́ ní fòòròlú àti lóòbù àtẹ̀rìn. Níbi tá a báyé dé yìí, mi ò ní gbà lórí àlàálẹ̀. Àwa gan ṣekú para wa, Fúlàní ò para wa mọ́. Lára rẹ̀ láti rí ọba kan nílùú Ifọ̀ tóun náà mọ̀lẹ́sì èèyàn níta gbangba. Kí lójúṣe àwọn ọba gangan? Kí lẹ jọba lé lórí? Ṣé fàárí lẹ jọba lé lórí? Òde lẹ jọba lé lórí? Ká kó sófì ká lòde lẹ jọba lé lórí? Ẹ sọ fún wa, kí lójúṣe àwọn ọba? Gbogbo ọba wa ló do ní fàárí. Kí ni ohun tẹ́ ẹ fi wúlò fáráàlú? Ẹ̀yin lẹ́yinjú wa, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa sọ fúnjọba pé nǹkan báyìí làwọn aráàlú mi fẹ́. Àmọ́ ọ̀rọ̀ òdùn lẹ́nu akọ́bẹ̀jì ọ̀pọ̀lọpọ̀ ọba, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọba náà a máa lọ́bì láti gba kọ́ńtíráàtì. Ọ̀pọ̀lọpọ̀ ọba ò jókòó níbi tí wọ́n fi sí, àtòde tí wọ́n kọba míì sí, àtèyí tí wọ́n pè é sí, fòkìfòkì lọ́ba yọ kiri. Láyé ọjọ́ sí, a kì í rọ́ba lóde káàkiri. Àìmọye ọba wọn lórí adé èso ta. Mélòó nù ẹ̀yìn ọba yìí ní èso tẹ́lì? Kí lójúṣe àwọn ọba? Nítorí tẹ́ ẹ bá wò ó, ọ̀nà wo làwọn ọba yìí fi wúlò fáwa tí wọ́n ń jọba lé lórí? Lẹ́yìn kárí káwọn ọbọ̀ mọ pósìtì ọkọ̀, ọba tó yẹ kó jòkóó kó sọ̀tànlú rẹ̀, kó kà wọ́n baba ńlá wọn tó ti jẹ́. Wóró wòró lọ́ba mi ò mọ̀ sọ bí ẹni tó ti lágànná. Ẹ wàá mọ̀ wò yí pé ṣé ọmọ kékeré leléyìí ni àbí làákàyè ló sọnù?
Ọ̀run kó dẹlẹ̀ fún bàbá wa Aláàfin Ọ̀yọ́ tàná, ikú bàbá yèyé. Pé bàbá yìí bá sọ̀rọ̀, ọ̀rí ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rí ọ̀rọ̀ olóye. Gbogbo àwọn ọba tá a ní lónìí, mélòó ló lè ka ọba mẹ́ta kóhun tó jẹ? Ọwọ́ á ń jẹ́ kó dàrú pé ṣé Ifá ló yan gbogbo àwọn wèrè tá à ń pè lọ́ba mi yìí. Láyé ọjọ́ sí bọ́ba bá ń bọ̀, ojú rẹ̀ tó ọmọ wò jìnnìjìnnì ọ bọ̀ ọ́. Kí lójúṣe àwọn ọba wa lónìí? Láyé lónìí tí ṣíàmà local government tó bá ní kí kábíyèsí kan wá róhun, fúnra rẹ̀ ní ó tún gbó ní fọ́tò dání. Gbogbo àwọn ọba wa ló ní photographer tí wọ́n ń gbé káàkiri. Fáàrí ló kù. Àṣẹ ọba ò sí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ọba mọ́. Akọ lásán ló kù. Wọ́n ṣe kìkì aṣọ bí àlùbọ́sà. Mélòó nú àwọn ọba ló lẹ́nu lọ́dọ̀ gómìnà? Mélòó nú àwọn ọba ló lẹ́nu lọ́dọ̀ chairman? Kí wá la wá yàn yín sípò sí? Bàbá wa Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́adé, ẹ jẹ́ ká mọ rírì yín pẹ̀lú òye tẹ́ ẹ jẹ. Orí bára yóò bá ṣe dáadáa ní òjá mọ́ ṣàdúrà fárọ̀ ọ̀run o. Nítorí tá a bá rí bẹ́ẹ̀ ṣe ṣe kó dáa kó nù, ayé ò mọ̀ ní á ọ̀run kó dẹlẹ̀ fún Lámìdí. Kánílágbájá ni. Ṣe mọ̀ pé béèyàn ò bá ṣe dáadáa láyé ń sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká rí yín bí ìdùnnú. Ẹ jẹ́ ká rí yín bí orí wú. Ẹ jẹ́ kọ́mọ Yorùbá rí yín bí àwòkọ́ṣe. Arínú ọba tọmọ Yorùbá ń gbé ṣépè. Gbogbo ohun tó jẹ́ àṣà àti ṣe Yorùbá, arínú ọba tó dànù. Àwọn nǹkan tí wọ́n fi gbé Yorùbá ró wípé àwọn baba ńlá wa arọ́ba tó ní jàǹtú ẹ̀yọ̀ ni. Àmọ́ aṣọ àwọn bàbá wa tí wọ́n wò pé báyìí ló yẹ ká ṣe máa wọṣọ, ọmọ wọ̀. Àwọn asíndẹ̀mádé adé àwọn bàbá wa tí wọ́n fi làákà ìrò pé ká sílẹ̀kẹ̀ ọmọ ń dè. Orí fáàrí àwọn bàbá wa lẹ fi ń lọlá ẹ̀sìn láwọn bàbá yìí, gbogbo ohun tí wọ́n ṣe ò sunwọ̀n. Ṣebí nínú àwọn ọba yìí náà ni. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ọba ńlá tí fọba jẹ. Iṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbé lọ́wọ́, iṣẹ́ ńlá ni. Ọ̀rọ̀ yóò sì ní bẹ́jà bákan. Wọ́n dá ifá. Ẹ má wàá jẹ́ a máa tún rò ó bó bá dọjọ́ wájú pé ṣé fáyẹn ni re. Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹlẹ́rìí ìpín ọ̀pẹ̀lẹ̀ ò ní parọ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ babaláwo tó dáfá. Kí babaláwo dúpẹ́ lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀.
Àmọ́ bọ́bá ó ṣèdàkejì, ayé ó bẹnu àtẹ́ lu tí wọ́n fi ń mú ifá, wọ́n bẹnu àtẹ́ lu babaláwo. Ẹ jẹ́ á rí yín gẹ́gẹ́ bí a reformer. Ẹ mọ́ wo lágbájá ní kinní kan, tàmẹ̀dù ní kinní kan, iṣẹ́ tẹ́ ẹ wá ṣe iṣẹ́ akọni ni. Bẹ́ẹ̀ bá rántí ìjà náà, ìjà lẹ́ mójútó, ẹ ò ní kọjú síbi tẹ́ ẹ lọ. Ọba kì í ṣe pátísà, yóò fẹ́ràn mùsùlùmí, yóò fẹ́ràn Kìrìsìtẹ́nì, yóò sì bá wọn oníṣẹ̀ṣe ṣe. Nítorí Bíbélì kọ́ ni wọ́n fi yan kábíyèsí sáàfin. Ìzáàbù àbí rọ́múlì àbí wọ́n ka tẹ̀sùbà kọ́ ni wọ́n fi yan kábíyèsí sáàfin. Ní Yorùbá fi ní orí tí ọba dádé inú agogo dẹni tí wá, mọ́ṣáláṣí kọ́ ni wọ́n ti gbádé fún yín, ṣọ́ọ̀ṣì kọ́ ni wọ́n ti yàn yín lórí oyè. Bí wọ́n ti wá yàn yín gbàlẹ̀, ẹ mọ́ sọ pé ti Kìrìsìtẹ́nì báwo, ẹ mọ́ sọ pé àwọn mùsùlùmí ò jẹ́ nǹkan kan. Bá a bá ti sọ bẹ́ẹ̀, a jẹ́ pé a ti nàka àbùkù sáwọn baba ńlá wa pórí wọn ò pé. Gbogbo ìlú àtorílẹ̀-èdè ló ní àṣà àtìṣe wọn. The British Empire, nígbà tí Queen Elizabeth kú, wọ́n mú ẹran funfun síwájú wípé kó síwájú, wọ́n ń gbé òkú Queen Elizabeth bọ̀ lẹ́yìn. Àṣà àtìṣe wọn ni o. Nígbà tí Charles tó gorí oyè tán, wọ́n gbé òkúta kan wá, wọ́n ní ó gbẹ́sẹ̀ lé. Kí ló bí òkúta yìí? Wọ́n ní òkúta yìí làwọn baba ńlá àwọn gbé wá látọjú ogun. Àṣà àtiṣe wọn ni o. They never forget. And still yet, àwọn British ni wọ́n colonize wa, ni wọ́n mú nǹkan tí wọ́n pè ní Christianity wá. Ló fi jẹ́ pé gbogbo parliament àbí gbogbo ṣọ́ọ̀ṣì tó wà ní British, àwọn Charles, kò sí adarí ìjọ tí ń darí wọn, àwọn ni wọ́n darí adarí ìjọ. A lot of things have been bastardized. Ibi táṣà àtìṣe Yorùbá kù sí, ó kù sọ́dọ̀ àwọn kọ̀ọ̀kan, ló fi jẹ́ pé ẹ jẹ́ kí bàbá wọn Ọ̀jájá. Because he's a good Christian and he never rubbish what we call culture and tradition. Gbogbo ibi tá a pè nílẹ̀ mímọ́ làwọn náà ní bí wọ́n ti ń ṣe tiwọn. Gbogbo ibi tá a pè nílé Ọlọ́run, Jerusalem ní Saudi ni, àwọn náà ní bí wọ́n ti ń ṣe culture tiwọn àtàṣà wọn. Ọ̀pọ̀lọpọ̀ emulate àṣà, ó sọ dẹ̀sìn. Àṣà ní láwàní wíwé, wọ́n sọ dẹ̀sìn ni because it's their culture concerning the desert area or those who are going for war. Nítorí tógun bá ṣẹlẹ̀, kí ní láwàní yìí, béèyàn bá kú, òun ni wọ́n tètè fi rí sin, àbí tó bá ṣèṣe, òun ni wọ́n fi só ojú ọgbẹ́.
Àmọ́ padà di ẹ̀sìn. Bí mo bá wá kólẹ̀kẹ̀ sọ́wọ́, kò sọ mí doníṣègùn, àṣà àwọn bàbá wa ní. La fi láwọn asínlẹ̀kẹ̀, asíndẹ̀mádé. Gbogbo ẹ̀yà ló ní àṣà àtiṣe wọn, bóníkálukú ṣe ń ṣe tiẹ̀ ló yàtọ̀tọ̀. Ẹ̀yin ọba Yorùbá, ẹ ṣayé jẹ́jẹ́, ẹ gbàmọ̀ràn àwọn aráàlú. Ìjọba mo ti dórí oyè, mo móyè yìí jẹ, ìwọ ọ̀nà ìwọ pápá ẹ pátì. Àìmọye ọba tó wà lórí oyè tí í ṣe bí ológogoro. Àìmọye ọba tí í ṣe bí ẹni torí ẹ̀ ti dàrú rí. Ohun tá a wá pè láṣà àtiṣe Yorùbá, ẹ láwọn bàbá wa wọn ṣe dáa. Àmọ́ àwọn bàbá wa tó lè ràn wú kó tó di wípé stitches dé làwọn bàbá wa ti ń fọwọ́ kóṣẹ́ sáṣọ. Ẹ lórí wọn ò pé. Káwọn bàbá wa kó tó di pàtíkè dé làwọn ìyá wa ti ń lo oṣù àtẹfún. Kí lẹ́ẹ̀dì tó dé làwọn ìyá wa ti mọ̀ pé à lè tìró sójú fẹ́rẹ́fẹ́. Kó tó di wípé ọ̀làjú dé làwọn bàbá wa ti mọ̀ pé igbá àti amọ̀ òun ló yẹ ká máa fi jẹun. Ṣáwọn bàbá tó wò wípé ewé eléyìí ni ó ṣe pẹ́mẹ́mẹ́ látijọ́ aláyé ti dáyé títí dòní, kò sí mẹ́mẹ́ tó dùn tó mẹ́mẹ́ eléwé. Ta ló kọ́ wọn lẹ́kọ̀ọ́ wípé ewé eléyìí a máa ní aroma tí ó mú nǹkan dùn? Ṣáwọn Árábù ló kọ́ wọn àbáwọn èyìnbó? Who teach them? Bẹ́ẹ̀ bá ń sọ fẹ́lòmíì, yóò ní àwọn nǹkan kan ò bẹ́sìn mu nílànà mùsùlùmí pé ṣíríkù ni. Wọ́n wà ní kinní kan zaitun. Orí igi tí ń bẹ lọ́dọ̀ wọn ni wọ́n fi ń júwe, àmọ́ àwọn nǹkan kan wà lọ́dọ̀ tiwa légbòogi. Ta ló kọ́ wọn wípé tá a bá mú eléyìí méléyìí yóò ṣiṣẹ́ àrùn báyìí? A wà rí ọba tí ó láwọn bàbá yìí ò ní làákàyè. Gbogbo ìlú àtorílẹ̀-èdè ló láṣà àtiṣe wọn bí wọ́n ti ń ṣe. Àìmọye ọ̀rọ̀ lèèyàn lè sọ lórí afẹ́fẹ́. Àmọ́ the more researcher you are, the more crazier you are in the looks of the fools. Bọ́ ọ bá ṣe jẹ́ olùwádìí sí ló ṣe máa jọ wèrè lójú ẹni tí ọ̀dà kan mọ̀. Ó lè ní ọ̀rọ̀ tó sọ yẹn ọ̀rọ̀ dídìrín ní. Àṣà àti ṣe wa, ẹ̀yin kábíyèsí yìí, bọ́ bá ti ń bàjẹ́ lọ́dọ̀ yín yó padà bàjẹ́ délẹ̀. Ta ló kọ́ àwọn bàbá wa bí wọ́n ti ń wúṣọ? Ta ló kọ́ wọn bí wọ́n ti ń ṣiṣẹ́ abẹ? A wà nínú àwọn tá a pè lọ́ba yìí yóò sì máa fẹnu yàkàyàkà wọn pé wọn já mọ̀ kankan. Ta ló kọ́ àwọn bàbá wa wípé ọkùnrin tí ò tí ì níyàwó, apá ọ̀tún ni kó gẹ fìlà sí, wípé ọwọ́ mi sì mú mò ń wáyàwó? Ta ló kọ́ wọn sí pé ẹni bá ti láya lé ọwọ́ òsì ní ọ̀tẹ̀ sí wípé mo ti ṣàdàgbé ètò rọ̀? Ta ló kọ́ wọn bí wọ́n ti ń gabetí ajá? Ta ló kọ́ wọn bí wọ́n ti ń wọ sányà àti àlárì?
Gbogbo ohun tó yẹ kọ́ba ó promote, á wà rí kanú àwọn ọba yìí tí ọmọ ní ọ̀dà. Bàbá wọ̀ wádé Ọ̀yọ́ lẹ dìmú yìí. Bí Ọ̀yọ́ bá fi mì, ilẹ̀ Yorùbá ó mì. Bí orírun Ifẹ̀ bọ́ bá fi mú kún, gbogbo ẹrù tí Yorùbá bá gbé ni ó dà wó. Ló fi jẹ́ wípé orí àkìtàn níyín, gbogbo ọ̀rọ̀ ẹni kò tí wọ́n ń gbọ́rọ̀ sí, gbogbo ọ̀rọ̀ sì kọ́ lẹ́mọ̀ fèsì lé. Nítorí ẹni bá ti dépò yìí kó ti gíbo etí, ẹni bá wẹ̀yìn ló wẹ̀gàn, ẹni bá jáde lè bú tó lórí, búnibúni lọmọ ará ayé abèébú wọ̀ntìwọ̀ntì. Mélòó làwọn ọba tá a lè rí kó ń gbàṣà Yorùbá ga? Ẹ jẹ́ á kí bàbá wa Ọ̀jájá, ẹ jẹ́ á kí Olówu Kúta, ẹ jẹ́ á kí ọba Ẹbùrú Tìbà. Láwọn ọba tá a rí tí wọ́n ń gbàṣà wípé báyìí ni Yorùbá ṣe ń ṣe, ẹ̀yà gidi ni, ẹ̀yà tó ní làákàyè tó lóye. Before the arrival of the colonies láti yàn yá lọ́jà, láti mọ̀ wípé èèyàn kan ni ó mọ̀ mójútó nú ọjà. Before the arrival of the colonies láti ní balógun, balórí ogun, that is minister of defence. Ibẹ̀ láti wá rí àwọn kan nínú àwọn ọba tá a yàn yìí yóò mọ̀ sẹ́nu yankanyankan. Àwọn ará wọn kan yóò sì máa yìn ín. Ẹ wá bí mi, ká ló níṣẹ̀ṣe kan ló jọba tọ́wọ́n á ń sọ fún gbogbo ẹlẹ́sìn yòókù pé ẹ̀sìn orí burúkú lẹ̀ ń ṣe láàárín èmi àti ẹ, ṣénú rí ó dùn? Bàbá wa rọ́bà bọ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì àbójá mùsùlùmí, bọ́ bá wá gbógun tó oníṣẹ̀ṣe, inú wọn máa dùn. Àmọ́ tó bá jẹ́ oníṣẹ̀ṣe ló ń fojoojúmọ́ pé Ìsìláàmù lẹ́sìn àjòjì, tó ń pe ẹ̀sìn Christianity lẹ́sìn àjòjì, tó ní bí Jésù ṣe lágbára tó wọ́n kàn mágbélébùú, tó ní bànábì ṣe lágbára tó wọ́n fún ní wọ́n jẹ ní. Ṣé inú wa ó dùn? Fọ̀rọ̀ rora rẹ wò. Bàbá wa ráwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń jáde, amúkùn ẹrù ẹ̀ wọ́, òkè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀. Gbogbo ẹni bá sọ̀rọ̀ sí yoníyà, bí wọ́n bá fọkọ̀rípọ̀rí ìyá láyà tiẹ̀ náà, ìwọ ló tanná wọ̀rọ̀. Ìwọ ló tanná wọ̀rọ̀. Kí ló dé tá a fi ilé ayé lẹ̀ bá a ti bá a? Àwọn ìlú tá à ń sọ yìí, tá a ti mú Christianity wá, tá a ti mú Islam wá, ṣáwọn gbà wọn ẹ̀sìn míì láàyè báwa ṣe gbà wọ́n láàyè yìí? Ṣé bá a ti gba mùsùlùmí láàyè wípé ẹ gbé sóró sórí mọ́ṣáláṣí, ẹ máa ké? Ṣé bá a ti gba Kìrìsìtẹ́nì láàyè wípé ẹ máa ṣèjíyìn rere? Ṣé bẹ́ẹ̀ wọ́n bí babaláwo kan re kó máa lu agogo níta gbangba kó ní orò fẹ́ ké nílùú èbó? Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe. We are doing things with impunity.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́, òótọ́ ọ̀rọ̀ ni a mọ̀ sọ̀hún. Ẹni bá fẹ́ jọba yóò jẹni tí ó kó gbogbo èèyàn mọ́ra, yóò sì sọ̀rọ̀ sọ. Gbogbo àwọn ìlú tá à ń sọ yìí, ṣé báwa ti accommodate àwọn ẹ̀sìn wọn, accommodate ẹ̀ ń bẹ̀ ń bò mí? Ṣé bá a ti kọ́ mọ́ṣáláṣí síta, ṣé ẹ lè kọ́ gbàlẹ̀ sílùú mi bẹ́ẹ̀? Àwa káyàn mọ́lé, ó fún wa yàrá, a tún wá ń sọ fónílé pé bọ́ta. Ẹ jẹ́ arọra fílẹ̀ wípé à nínú yàrá mẹ́ta, ó fún wa pálọ̀, ó fún wa yàrá, ó ní ká rìn síbi tó wù wá, ṣó yẹ ká lè bọ́ta? Ṣáwa ló yẹ ká máa sọ wípé wèrè ó kọ́lé kò faná sí? Àwa yìí láàmú wa bú wọn wípé a ti gba ẹ̀sìn Islam, a ti gba Christianity o, níwọ̀ ọba tó wà lórí àpèrè. Àmọ́ ká lóníṣẹ̀ṣe ló wà lórí àpèrè tó jọmọ babaláwo tó gbọ́ fara yánranyánrán, tó bá ń bẹnu àtẹ́lu ẹ̀sìn Christianity àti Islam, kí ni gbogbo wa ó sọ? Kí la sọ? Ló fi jẹ́ pé béèyàn bá jo lórí, sọ̀rọ̀ sọ, sọ́wàwù, sọ́rìnrìn, ló fi jẹ́ wípé ẹ̀yin kábíyèsí wa ni mo fètò ìní bá sọ̀rọ̀. Ibẹ̀ láti rí kábíyèsí tí ọ̀bọ̀ ta Ọlọ́run bá mi sọ̀rọ̀. Èdè wo lọ́lọ́run bọ́ sọ? Yorùbá ní àbẹ́ èbó? Ẹ̀já kò lápọ̀n tí ò yọ̀. Ká gbómi lákaná, ká gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ká kú omi rándanràndan ọ̀rọ̀, ká kú omi játijàti ìwà. Nítorí orí ibi tẹ́ ẹ jókòó lé orí ọ̀hún ni tẹ́ ẹ bá ti láwọn bàbá wọn ò ṣe èrè. Ìran àáfàá àbí ṣéwù kan kò ní jẹ́ sọ pé èyí tànàbì ṣe yìí kù díẹ̀ káàtó. Bí wọ́n bá sọ pé ànábì fẹ́yàwó Aisha lọ́mọdún báyìí, oníkálukú ọmọ ní rárá o, rárá o, wọ́n protect image àti integrity ẹ̀. Wọ́n ní wọ́n kan Jésù mágbélébùú. Christianity ń protect image àti integrity ẹ̀ pé torí ẹ̀ṣẹ̀ wa ni. A jẹ́ pé kò yẹ kẹ́nìkan kan wa ó dẹ́ṣẹ̀ mọ́, ká kúkú máa dẹ́ṣẹ̀ lọ́ngbọ̀n òtí kú torí ẹ̀ṣẹ̀ wa. Ṣùgbọ́n nítorí wọ́n fẹ́ protect integrity ẹ̀ pé ṣó ẹni tá a pè lọ́mọ Ọlọ́run ṣó yẹ kí wọ́n kàn má gbélébùú, ṣùgbọ́n wọ́n protect integrity ẹ̀ pé ó kún torí ẹ̀ṣẹ̀ wa. Bọ́bá wa kún torí ẹ̀ṣẹ̀ wa, kò yẹ kí n dẹ́ṣẹ̀ kankan mọ́. Bàbá wa ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ànábì wa ń torí kó lè fẹ̀ṣẹ̀ gbogbo wa, kò yẹ kí gbogbo wọn dẹ́ṣẹ̀ kankan mọ́. Ṣùgbọ́n wọ́n protect ẹ̀. Kí ló dé táwọn ò protect image àti integrity culture wa? Àwa yìí náà lámọ̀. Ẹ lọ jáwọ́ níbi supremacy, seniority. Ibo lẹ fẹ́ tẹ̀síwájú ran Yorùbá dé? Kìí ṣe pé wọ́n ń pè mí lóde, mò ń deliver speech ló jọba lé lórí. No. You are just being socialized. That does not mean you are working For the integrity, interest of the Yoruba race. That is the bitter truth. You are not working. Ọ̀pọ̀lọpọ̀ ọba wa lónìí, ọba fáàrí ló pọ̀ jù. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀jájá. He promoted the cultural heritage of the Yorubas. Ká dúpẹ́ lọ́wọ́ ọba Kúta. He promoted it. Ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Jàfó authority Oníbà Ẹkùn. He promoted it. Àtàwọn ọba tó wà bẹ́ẹ̀, ká dúpẹ́ fún ọba Adó-Odò Ọ̀tà. Ká sì dúpẹ́ lọ́wọ́ ọba Ṣàngó Ọ̀tà gangan, ọba Ọ̀tà gangan. They are trying as much to promote the integrity. What? Because they are custodian of culture. Protect and promote the culture of your ethnicity. Wọ́n fún certificate of office wípé promote the culture. Ẹ wà mọ́ ọba mi ò mọ̀ ṣe wọ́n ran wọ́n ran bí epo gbóná. Kábíyèsí Ọ̀wádé, ẹjá másìkò yín lásìkò dùnú, ẹjá mọ́ lásìkò oore. Ẹ jẹ́ ká promote àṣà. Ẹ jẹ́ ká wá wò ọ̀nà wo ni Yorùbá fi lọ síwájú. Gbogbo local government wálẹ̀ Yorùbá ṣáà ní tractors mọ́ mbẹ̀ táwọn èèyàn lè fi dáko. Gbogbo ẹ̀yin ọba, bẹ́ẹ̀ bá dé pàdé, ẹ jọ sáìwé wípé ní dòmẹ́ yín ẹ fẹ́ jẹ́ kí wọ́n dẹran kiri mọ́. Àwọn èèyàn fẹ́ ṣiṣẹ́ oko, àwọn ọ̀dọ́ fẹ́ padà sóko, àmọ́ ta ni ó wọnú oko tí ó lè ṣiṣẹ́ tí ò ní mọ yẹ́yìn wò? Ara wọn tí wọ́n wálé látòkè òkun tí wọ́n dáko, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n jí wọn gbé, wọ́n pa wọ́n nì. Mélòó mélòó rú ẹ̀ ló fi jẹ́ pé ẹja drop fáàrí, ẹja drop ìwọ òjò mi ìwọ òjò ẹ, ẹja drop òde nílọ, ẹja drop ọ̀rọ̀ wóróworó lẹ́nu ọba, ká kọjú síbi tá a lọ. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayúlọ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Mr Wisdom mò ń jẹ́ Àkànbí ní gbogbo lẹ̀kílẹ̀. Ẹ jọ, ẹ máa lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV. Wọ́n bá tún dùn ìwòye ọ̀la, ká tún pàdé ara wa, ká tún kọ́ra wa lẹ́kọ̀ọ́ àti làákàyè. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.